Ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀ oríṣiríṣi ìròyìn la ti ń rí tó ti ń jáde, kódà ó ti ń tàn bí iná orí káàkiri orí ẹ̀rọ ayélujára. Ẹ gbọ́, ṣé tòótọ́ ni fọ́nrán kan tó ń jáde tó ń jà rìnrìn káàkiri níbi tá a ti ráwọn ẹranko kan tí wọ́n ti fi ike tí wọ́n dáná sun ke, tí wọ́n wá ń yọ ike yẹn láwọn ọmọ yẹn lára, tí wọ́n so wọ́n lọ́wọ́, so wọ́n lẹ́sẹ̀? Ṣáwọn ọmọ iléèwé yẹn ni àbí ṣáwọn ọmọ iléèwé yẹn? Ẹ̀yin èèyàn, súnmọ́ bíi, because àwọn nǹkan kan wà tá a tètè gbọ́dọ̀ mọ clarify fáwọn èèyàn. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ìròyìn kan náà tún ń tàn káàkiri wípé wọ́n ti fi àwọn ọmọ yẹn lẹ̀. Kódà mo ti rí oríṣiríṣi ọ̀pọ̀ àwọn èèyàn tínú wọn ti ń dùn tán ti ń yọ̀. Ẹ gbọ́, ṣé tòótọ́ ni wọ́n ti fi àwọn ọmọ ilé ìwé tí wọ́n jí kó àti tíṣà ní Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ lẹ̀? Ẹ̀yin èèyàn, súnmọ́ bí ẹ wá gbọ́ òkodoro. Kódà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n kí lòdodo bẹ̀? Ẹ súnmọ́ bí ká gbé yín débẹ̀ lórí ìkànnì wa, Àràbà Tẹlifíṣàn. Now, ẹ̀yin èèyàn, ẹ wo fọ́nrán tó ń lọ yìí, ẹ wo fọ́nrán tó ń lọ yìí. Mi ò mọ bí fọ́nrán yẹn ṣe jẹ̀ ní sí, ṣùgbọ́n ìkan nínú àwọn ilé ìwé rèé o nípínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run gbọ́, àfi tí a bá ń tanra wa lókù. Wàhálà wà. Tẹ́ bá ń gbọ́ wàhálà wà, wàhálà wà. Now, kí ló ṣẹlẹ̀ lórí ilé ìwé yẹn? Ó láwọn nǹkan kan náà tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tó ń lọ rèé lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Now, àwọn èèyàn méjì tí wọ́n jí gbé lánàá nílùú Ìbàdàn nídìí ayùn rẹ̀, ibo lọ̀rọ̀ wọn dé dúró? Iléeṣẹ́ ọlọ́pàá jáde ta wọ́n lọ́wọ́ àwọn ti tẹ àwọn èèyàn méjì, ìkan ń jẹ́ Ṣéwù nù wọn. Kódà níbi táwọn ọlọ́pàá ti make effort àti rescue àwọn òṣìṣẹ́ tó ṣiṣẹ́ ní cocoa farm yẹn ni o, wọ́n ṣínà ìbọn fáwọn ọlọ́pàá, but fortunately fáwọn ọlọ́pàá, wọ́n rí àwọn èèyàn yẹn mú live. Nígbà tí ń sọ̀rọ̀ yìí, wọ́n ní wọ́n ń bẹ lágọ̀ọ́ àwọn. Kí làwọn nǹkan míì tó tún ṣẹlẹ̀? Gbogbo eléyìí ni mo kó wá wípé ká fún ẹ̀yin èèyàn ní update, kẹ́ ẹ lè mọ ohun tó ń ṣẹlẹ̀, káyé má jẹ́ kí àwọn èèyàn kí wọ́n má fi fake news ẹ gbé wa lẹ́mìí sókè. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ayé ibi tẹ́ ti ń wò wá. Ọ̀rọ̀ tó ń lọ náà rèé lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà, mo kí yín. Ẹ̀yin ojú tuntun náà, ẹ káàbọ̀ sí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Bá a ti máa ń ṣe, ẹ bá wa share ẹ love fídíò wa, ẹ like fídíò wa. Ìkànnì wa Àràbà TV lórí Facebook, ẹ má gbàgbé, ẹ má bá a recommend ẹ má bá a share fídíò tó wà ńbẹ̀, torí àkọlù táwọn ẹni bí ṣe sórí péèjì wa yẹn. Bákan náà, péèjì wa tuntun tá a tún ń lò, Àràbà Studio, ẹ máa love fídíò bẹ́ẹ̀, watch, ẹ bá wa share ẹ kọ́pọ̀lọpọ̀ èèyàn kí wọ́n lè rí. Bó ẹ̀yin wa lórí YouTube, orí TikTok, gbogbo yín pátápátá náà ni mo kí. Now, láì dé ìnà pẹ́nu, ẹja sáré yanjú ẹ̀ lóní kánmọ́kánmọ́ la fẹ́ ṣe léyìí. Fọ́nrán kan ń bẹ tó ti ń tàn bí iná orí káàkiri orí ẹ̀rọ ayélujára, níbi tá a ti rí àwọn ọmọléèwé kan tí wọ́n so lọ́wọ́. Bóyá ọmọléèwé ni wọ́n bí wọ́n sì sọ ọmọléèwé, àmọ́ wọ́n ṣàṣọ wọn lọ́wọ́ sẹ́yìn, wọ́n faṣọ bò wọ́n lójú. Àwọn ẹranko yìí, wọ́n wá sáná sí ike, ike yẹn wá ń yọ, wọ́n wá ń gbẹjọ́ wọn. Ẹ wo àwòrán tí mo fi sí ẹ, àwòrán àwọn ọmọ yẹn nìyẹn, fídíò ni, ṣùgbọ́n kí ni ẹ̀ ṣe nǹkan tó yẹ kéèyàn máa ó burú jáì. Ṣùgbọ́n mo lè fi dá yín lójú, eléyìí ṣe àwọn ọmọ tí wọ́n jí gbé lórí ire o, torí àwọn kan ti ń tan fídíò yẹn káàkiri tó ń sọ pé àwọn student Oríire tí wọ́n jí gbére yìí, àwọn ni wọ́n ń tọ́jọ̀ yìí, àwọn ni wọ́n. Ẹ̀yin èèyàn, ẹ má dá wọn lóhùn. Ìròyìn ẹlẹ́jẹ̀ burúkú gbà lélẹ́yìí, kì í ṣe àwọn ọmọ Oríire lélẹ́yìí o. Ẹ má jẹ́ kẹ́nìkan fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ jẹ. Àdúrà tiwa ni wípé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run yóò gbà àwọn ọmọ yẹn jáde. Now, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sì sọ̀rọ̀ pàápàá jùlọ lórí ìròyìn tó ń tàn. Kódà àti oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ṣe congratulation, Ọlọ́run ti ṣeun o, wọ́n ti tú wọn lẹ̀ o, oríṣiríṣi o tá a sáà ń gbọ́. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fúnra wọn, wọ́n ti wá fọ̀rọ̀ síta. Wọ́n ní tòótọ́ àwọn ti ń rí ròyìn tó ti ń tàn káàkiri bí iná orí lórí ẹ̀rọ ayélujára, níbi táwọn èèyàn kan tí wọ́n ti ń sọ wípé wọ́n ti fi àwọn ọmọ àti olùkọ́ tí wọ́n jí kó ní Ahoro Èsìẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí local government, pé wọ́n ti fi wọ́n lẹ̀ o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí o. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Ẹ máa gbọ́ o, Ọ̀yọ́ denies report of abducted teachers, students release. Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Òun náà lè rọra ń wò lójú screen yìí. Now, Àbáyọ̀mí Fágbénró, the special adviser on security to the Oyo State Governor Seyi Makinde, has described as untrue viral social media post claiming that victim abducted during last Friday's attack on three schools in Orire Local Government Area of Oyo State had been released. Wípé àwọn post yẹn, gbàgbé, kì í ṣòótọ́, wọn ò tí ì release wọn. Ṣùgbọ́n à ń gbàdúrà, ọ̀gá ọlọ́pàá pátápátá, Alàgbà Dísù, àtoríṣiríṣi àwọn ẹlẹ́ṣọ́ ààbò, wọ́n ń ṣiṣẹ́ 24/7 báyìí. Kódà nígbà tí ń sọ̀rọ̀ yìí, ọ̀gá ọlọ́pàá tó sọ pé àwọn tún ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò míì tí wọ́n mọ̀ ń pa bí wọ́n ṣe máa rescue àwọn tí wọ́n bá jí kó láti ìlú Àbújá, àwọn tó tún fi wọ́n ṣọwọ́ sí rí abẹ yẹn, wípé iṣẹ́ ń lọ.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Seriously, láti gba àwọn ọmọ yẹn kalẹ̀. Ṣùgbọ́n ròyìn tó ń circulate káàkiri pé wọ́n ti fi wọ́n lẹ̀, ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí àwọn ènìyàn kan máa fún yín ní ròyìn ẹlẹ́jẹ̀. Wọn ò tí ì release wọn. Tí wọ́n bá release wọn, ẹ̀yin gan máa rí i pé wọ́n ti release wọn, torí irú nǹkan mẹ́yẹn kò ṣeé gbé pamọ́. Torí ẹ̀, ìjọba wa ń kìlọ̀ pé gbogbo ẹ̀yin oníròyìn ẹlẹ́jẹ̀ burúkú tẹ̀ ń gbé kiri, pé ẹ ṣọ́ra yín o. Ṣùgbọ́n gbogbo effort ń lọ. Kódà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ọ̀yọ́ gangan fúnra ẹ̀, Ṣèyí Mákindé, wọ́n tún sọ̀rọ̀ wípé nǹkan tí àwọn ẹranko yìí bá fẹ́, àwọn ti ṣetán láti listen sí demand wọn, káwọn sáà rí àwọn olùkọ́ yìí àtàwọn ọmọ yìí, káwọn rí wọn gbà jáde, kí wọ́n kọ́kọ́ kúò lọ́dọ̀ wọn. Gómìnà yẹn dẹ̀ pèdè kan wípé àwọn ò ní tẹríba fáwọn ẹranko yìí, ṣùgbọ́n gbogbo ohun tó bá sáà máa gbà káwọn kọ́kọ́ fi yọ̀ǹda àwọn ọmọ yẹn kúrò lákàtà wọn, àwọn ṣetán láti ṣe. Now, ìyẹn ìkan ní tí gómìnà sọ nìyẹn. Torí ẹ má jẹ́ kí anybody kán máa fi ìròyìn burúkú tí òjò tọrọ kí wọ́n máa ṣe kíni, kí wọ́n máa gbé káàkiri. Fake news ni, wọ́n sì wà ń bẹ̀. Ṣùgbọ́n àdúrà wa ni wípé lágbára Ọlọ́run, kọ́sẹ̀ yìí tó parí, ọ̀sẹ̀ táwa nú ẹ̀, wọ́n ó jáde, because tó bá dọ̀là ń sìn, yóò pọ̀jọ́ 8 tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ẹ wo condition táwọn ọmọ yẹn máa wà, ẹ wo condition obìnrin tó gbé ọmọ kékeré dání, condition wo ni gbogbo wọn fẹ́ wà? Ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè yóò kó wọn jáde, àwa nígbàgbọ́. Now, ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ lánàá, tẹ́ ẹ̀ bá gbàgbé, a report wípé wọ́n tún sọsẹ́ o nílùú Ìbàdàn lánàá o, níbi tí wọ́n ti jẹ́ àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ní Cocoa Research Institute of Nigeria, CRIN, nílùú Ìbàdàn, tí wọ́n ti jí wọn kó. Now, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, Alàgbà Àyànládé Ọláyínká, wọ́n sọ̀rọ̀ pé iṣẹ́ tó lágbára ti lọ lórí wọn. Kódà níbi táwọn ọlọ́pàá ti kán lugbó tí wọ́n ti ń wá bí wọ́n ṣe fẹ́ rescue àwọn èèyàn yẹn, wípé along the process, ìbọn dàn lára àwọn ọlọ́pàá tí wọ́n fẹ́ rescue wọn, pé àwọn ọ̀daràn wọ́n dojú ìbọn kọ àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n bí wọ́n ṣe dojú ìbọn kọ àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá náà dojú ìbọn kọ wọ́n padà, tó sì jẹ́ wípé àwọn ọlọ́pàá padà overpower wọn. Wọ́n wá láwọn èèyàn méjèèjì, àwọn ọ̀daràn afurasí méjèèjì tí wọ́n dojú ìbọn kọ ọlọ́pàá yìí, pé àwọn ti arrest wọn, wọ́n ń bẹ lágọ̀ọ́ ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́, tí wọ́n sì ń ran ọlọ́pàá lọ́wọ́ lórí bí wọ́n ṣe mú àwọn tó kù tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ nǹkan àwọn nǹkan kan fún yín kó mọ́ dàbí wípé bóyá rò sọ ni mò ń sọ. The command's police relations officer, PPRO, DSP Ayanlade Olayinka, who confirmed the incident on Wednesday, said on 19th May 26 at about 6 p.m., a distress report was received at the Ayunre Divisional Police Headquarters from the Chief Security Officer of the Cocoa Research Institute of Nigeria, CRIN, reporting the abduction of two staff member of the institution by unidentified armed men who reportedly invaded the premises of the institute and whisked the victim away to an unknown destination. Kódà àwọn mẹ́fà ni wọ́n ní wọ́n ya bo bẹ̀ yẹn tí wọ́n jí wọn. Now, ẹ wá máa gbọ́ o. In view of the gravity of the incident and the need for swift intervention, Olayinka said the Commissioner of Police, Abimbola Olugbemiga, directed the immediate deployment of tactical and intelligence assets, including operatives of the anti-kidnapping squad, to ensure the safe rescue of the victims and apprehension of the perpetrator. He said that consequently, intensive bush combing and coordinated search operation commenced across the surrounding forest area linked to the incident. It was during one of such operation 20, ìyẹn lánàá òde yìí, ní nǹkan bí ọwọ́ aago 6 kọjá, police operative encounter and accosted two suspicious individuals identified as Shehu and Abubakar. Upon preliminary interrogation, the duo volunteered to lead the operatives to the hideout of the accomplices. Now, ní tó sáà jẹ́ kókó ọbẹ̀ ni wípé ọwọ́ ti tẹ méjì lára wọn, Shehu àti Abubakar, lọ́wọ́ àwọn Fúlàní méjì tọwọ́ wọn tẹ̀. Now, wọ́n ṣáà ti ń effort ti ń lọ láti lọ rescue àwọn tó ṣe kíni, àwọn tó kù. Ibi tí ọ̀rọ̀ àwọn yẹn tó dé dúró nìyẹn. Now, ẹ wo fídíò tó ń lọ yìí náà, ẹ wo fídíò tó ń lọ yìí. Fídíò yìí ni mo rí níbi tí alàgbà kan ti ń sọ̀rọ̀ wípé school ló ń wà yìí o. Tẹ́yìn náà bá sì wo fọ́nrán yẹn dáadáa, ẹ rí i pé àárín inú igbó kìjikìji ní iléèwé yẹn wà. Now, báwo ni ìjọba ó ṣe máa ń wò tírú ẹgbọ́n náà? Ṣé lè kàn tí ẹ̀jọ́ léèwé ibi táwọn ọmọ ti kẹ́kọ̀ọ́ ṣáà lè pe léyìí níléèwé? Bí ìgbà téèyàn kàn mọ́ mọ́ expose àwọn ọmọ ọlọ́mọ sínú ewu lélẹ́yìí jẹ́. Ẹ rí i pé máa yẹn ń complain yín. Tẹ́ bá ti rí fọ́nrán yẹn tẹ́lẹ̀, máa kàn tẹ́ ọ̀ mú ẹ̀ tẹ́ máa gbọ́. Can we call this one iléèwé? Now, àwọn ọmọdé ń wá bẹ. Ẹ wá wò ó, tí wọ́n bá jí ìyàn gbé ń rú bíi, ẹ wo gbó bó ṣe lọ sálálúà, ẹ wo igbó bó ṣe lọ sálálúà. Ànílé ìwé ríbi táwọn ọmọ ti ń kọ́ ẹ̀kọ́. Ṣe rí i pé problem wà gan? Oríṣiríṣi owó sì ná budget of education. Ẹ wá wo inú ilé ìwé eléyìí, wọ́n fi ilẹ̀ sáàrin inú igbó. Ẹ wo bó ṣe rí. Ṣé lè wé leléyìí? Torí ẹ ṣe rí problem tó ṣẹlẹ̀ yìí, problem tó wà nílẹ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti pẹ́, ṣùgbọ́n àwọn adarí wa wọ́n kùnà láti ṣe ohun tó tọ́. A ti mọ̀. Ẹ̀yin ẹ wo orú ìlú tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Mo rí kábíyèsí wọn tó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, kábíyèsí wọn ti sọ̀rọ̀. Kábíyèsí ìlú yẹn tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ó ti sọ̀rọ̀ wípé ní ahoro ìlú tí wọ́n ti padà lọ jí èèyàn gbé láwọn ìlú yẹn, pé ọ̀rọ̀ ìjínigbé tí ń ṣẹlẹ̀ ńbẹ̀ tẹ́lẹ̀, tó kàn tẹ̀ jẹ́ pé àwọn gan ti ń jókòó wípé báwo làwọn ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ yìí kó tó di pé àwọn bẹ̀rẹ̀ sí ní gbúròó ìbọn. Automatically, gbogbo area abẹ yẹn, ètò ààbò bẹ̀ ò kò dán mọ́rán tẹ́lẹ̀, kò dán mọ́rán. But kí làwọn aráàlú yẹn, kí ni wọ́n fẹ́ ṣe? Ṣùgbọ́n ṣẹlẹ̀ tán sì níjọba ẹ̀ṣẹ̀ láìṣẹ̀ ń sá sókè sá sódò tó wáyé pa ti ṣe tó yẹ ká ṣe láti bẹ̀rẹ̀. Ṣé gbogbo orú eléyìí ṣé yóò ṣẹlẹ̀? Security vote dẹ̀ ń jáde, oríṣiríṣi owó fétò ààbò ó ń jáde. Ẹ̀yin èèyàn, ẹ kàn jẹ́ àwọn mútu fídíò yẹn, kẹ́ gbọ́ ti ọ̀rọ̀ tí kábíyèsí táwọn náà sọ, kẹ́ dẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí ẹni tó lọ film school yẹn náà, kẹ́ gbọ́ nǹkan tó sọ. Eléyìí mo sì ní kí n sì mú wá fún yín.
Ibẹ̀ ni gbogbo nǹkan yẹn tó ti ń kọ́ ṣẹlẹ̀ tẹ́lẹ̀. So ọjọ́ Friday tí nǹkan yẹn ṣẹlẹ̀, a wà lórí meeting pé tó kó láti ṣètò nǹkan láti fi dáàbò bo Meeting yẹn là ń ṣe lọ́wọ́ la bẹ̀rẹ̀ sí gbọ́ tí ìbọn ró kàkàkàkà.
lórí ọ̀rọ̀ wọ́n ti rí àwọn èèyàn
So nígbà tí ó yìí pé kíní báyìí, nǹkan ti bàjẹ́, wọ́n ti kó àwọn ọmọ lọ. Later on, tó di pa àti ké sí gbogbo àwọn tó yẹ ká ké sí, so àwọn agbófinró, wọ́n ṣe dáadáa fún wa. Àwọn sọ́jà ní ìṣẹ́jú àkàn, àwọn náà ti dé. So gbà tí wọ́n máa dé tọ́ pa lọ, gbà tí wọ́n dé ẹnu boundary àti wọnú reserve yẹn, ọkọ̀ principal tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀, tí wọ́n tún fi rọ́ àwọn èèyàn sí pẹ̀lú machine tí wọ́n fi lórí kó wọn lọ, Wọ́n ti rí i pé wọ́n ti já gbogbo àwọn èèyàn yẹn lẹ̀, wọ́n ti kó wọn wọgbó, ọkọ̀ principal wọ́n ti sún ná. Àwọn agbófinró ń ṣe gudugudu méje yàyà mẹ́fà o. Àtàná báyìí gan sìn, wọ́n sì wà nínú reserve tí wọ́n ti jáde. Sọ́jà tó wà níbí báyìí kò lóǹkà rárá, less than 400 soldiers, and then again àwọn police monitoring. So gbogbo àwọn agbófinró wọ́n pọ̀ níbí gan. IG ti wá, commissioner of police ti wá Ọ̀yọ́ State, commissioner for police Ìlọrin, wọ́n ti wá ń bí. And then lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀, AIG òun náà ti tún wà níbẹ̀ báyìí nísìnyí, tó náà ti tún wà níbí báyìí.
Sùkúù wa rèé o. Mọ́ṣíìnì mi ni mo park sábẹ́ igi yìí o. Mo ti dé school láti aago 9 léni Monday ní oko tí wọ́n pín mi sí, mi ní dárúkọ. Ẹ wo inú igbó, ẹ wo igbó yìí, ẹ wo igbó yìí bó ṣe bò lọ. Ẹ wo igbó yìí, ẹ wo building sùkúù ní. Ẹ wo, kò sẹ́nì kankan. Time tí mò ń kámẹ́rà yìí jẹ́ aago 12, láti 9 mo sì ti wá school. Ẹ wo igbó, ẹ wo igbó lọ. Ẹ ti rí, èmi nìkan ni mo dá wà nínú school báyìí. Ẹ ti rí, ẹ wo, ẹ wo orí table, ẹ ti rí, ẹ wo gbogbo, ẹ wo inú kíláàsì, kò sọ́mọ kankan o, kò sọ́mọ kankan o. Ẹ ti rí, ẹ ti rí, ẹ ti rí gbogbo inú school, ẹ rí, ẹ ti rí, kò sọ́mọ kankan o, kò sí ọmọ kankan o. Ẹ wo sùkúù rèé o. Mi ò rọ́gàá o, mi ò rọ́mọ sùkúù o. Èmi ni single teacher tán pín bẹ́ẹ̀ náà ni láyé àwọn bandit yìí, ẹ rí. Láyé àwọn bandit yìí, kò sẹ́ni kankan o. Láyé àwọn bandit yìí, ẹ ti rí, ẹ rí. Building sùkúù ni, igbó ló yí wa ká yìí o. Tí wọ́n fi wọnú sùkúù wá sọ fún èèyàn pé ẹ bọ́ta, ẹnì kankan ò ní gbúròó wọn. Building sùkúù rèé o, òun látẹ́gùn ti gbé gbogbo ẹ̀. Ẹ ti rí. Kódà wọ́n farabalẹ̀ wọnú igbó wá bá yẹn bẹ́ẹ̀ ni. Kò sí ilé kankan ní nearby rárá. Kò sí. Àbá jìnnà sí wa o. Kódà bí èèyàn pariwo níbi àwà yìí kí wọ́n tó gbọ́ lábà gan, wọ́n ti gbé èèyàn lọ. Ọlọ́run má jẹ́ wọ́n jí èèyàn gbé ni. Ẹ rí. A rọ́mọ sùkúù, a rí teacher kan. Èmi nìkan ni mo dá wá. Ẹ ti rí. Òun rèé o. Ọlọ́run má jẹ́ a ṣiṣẹ́ ṣe, má jẹ́ a sínrin o. Ẹ wo building sínú igbó. Ẹ wo adúrú igbó tí ń bẹ lẹ́yìn wa. Ẹ̀yin náà kò, igbó yẹn kò tó ẹsẹ̀ bàtà 2. Ẹ wo building sí igbó. Ẹ wo igbó. Ẹ wo adúrú igbó yìí. Teacher méjì péré ní bẹ ní odidi school tẹ́ ń wò yìí. Ọ̀gá àtọmọṣẹ́ kan, èmi tí mò ń kámẹ́rà yìí àti ATM, àju méjì ń lọ ní the whole school yìí. Bó ti jẹ́ nù. Ọgbà ìfurasí báyìí ó ti sú wa o.
Eléyìí ni mo ṣe ní kí n sì mú wá fún yín. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, subsequent news ẹ bá máa mú wá fẹ́yìn èèyàn lórí ọ̀rọ̀ yìí, ìròyìn ayọ̀ ló máa jẹ́ wípé wọ́n ti rí àwọn èèyàn yẹn, àwọn olùkọ́ àti gbogbo àwọn ọmọléèwé yẹn, wọ́n ti rí wọn gbàálẹ̀ lágbára Ọlọ́run. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ara fi yín lẹ̀ báyìí, láìpẹ́ láì jìnnà á tún pàdé. Ẹ ṣeun.